CAK o. CAK o. Four magazine o. Jesus, recover it as an exhibit. Recover it as an exhibit, please. Recover the AK as an exhibit. Thank God. See another cartridge. Please.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, ǹjẹ́ mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ gbé wa débẹ̀ nípa àwọn ìròyìn tí ń ṣẹlẹ̀ ní kọ̀rọ̀kọ́ndú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ tún jẹ́ ń padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé onígbòsípò náà la fi ṣàkórí ọ̀rọ̀ fún ti àsìkò yìí. Kó tó di àkókò ọ̀hún, ẹ tún jáwọ́ kókó ti bẹ̀ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́, a kò gbọ́dọ̀ yọ àyọ̀jù, bẹ́ẹ̀ la sì gbọ́dọ̀ yọ àyọ̀pọ̀rọ̀ ká fi wá gbàgbé láti ké sí ìjọba lórí ètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́. Níṣẹ́ la tún nílò láti ké sí wọn sí o. Lẹ́yìn ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n tún ti jí baálé ilé kan gbé lọ báyìí, wọ́n sì béèrè fún mílíọ̀nù lọ́nà 30 náírà, ₦30 million, ṣáájú ìtúsílẹ̀ arákùnrin ọ̀hún. Kábíyèsí ti pàṣẹ o, ọba ìlú ní gbogbo Fúlàní darandaran gbọ́dọ̀ fi ìlú àwọn sílẹ̀ ní kánmọ́nkóbó báyìí lẹ́yìn ìkọlù alágbára èyí tó gbẹ̀mí ènìyàn tí kò dín ní 50 ní ìpínlẹ̀ Benue. Àyànfẹ́, ọwọ́ ti tẹ̀ wọ́n o. Àwọn ọlọ́pàá ya wọ ibùdó àwọn ajínigbé ní ìpínlẹ̀ Imo. Ọwọ́ tẹ àwọn ajínigbé méjì pẹ̀lú oríṣiríṣi orí èèyàn nínú igbó tán wà. Bákan náà túbọ̀ oríṣiríṣi ohun ìjà olóró lákàtà wọn. Èdùmàrè má pa wá lẹ́kùn ká má rí ìbànújẹ́ o. Ẹ wá wo ijó ayọ̀ lẹ́sẹ̀ ọkọ ẹni tó jẹ́ olórí ilé ẹ̀kọ́ ètò gba ìtúsílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tó ń kọrin ìdúpẹ́ nílé ìjọsìn lánàá òde yìí. Ìjọba ti ṣàwárí ibi ìwakùsà táwọn ọ̀bàyéjẹ́ ti wakùsà lọ́nà tí ò bá òfin mu ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n sì ti gbẹ́sẹ̀ lé báyìí. Atúnkù bójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀ tó ta tó ti dáńtọ́ fúnròyìn lájọ balẹ̀. Bó ṣe lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Àsójú tẹ fi wò wọ́n ò ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ lọ́wọ́ adániwáyé. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ tún rèé, ẹja máa pẹ̀kẹ́lù níkọ̀ọ̀kan èjèèjì. Àyànfẹ́, mo ní a kò gbọ́dọ̀ yọ àyọ̀jù àti àyọ̀pọ̀rọ̀ láti wá gbàgbé tí ó yẹ ká ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lé lórí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n ti padà jí baálé ilé kan gbé lọ báyìí, tó sì béèrè fún mílíọ̀nù lọ́nà 30 náírà. Agbègbè tó pè ní Igbójàyè níjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ oníṣẹ̀lẹ̀ láabi ti wáyé ìyún ní ọjọ́ 11 oṣù kejì ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 6 ìrọ̀lẹ́, níbi tá a ti ṣeré àlẹ́ wípé bàbá ẹni 60 ọdún kan tó pe orúkọ rẹ̀ ní Matthew Kọ́láwọlé olóńṣe ìrìn àjò láti orí ọ̀kadà rẹ̀ lọ sí ìlú tó wà ní ìtòsí wọn, níbi tá a ti ṣe ní àlẹ́ pé àwọn oníṣẹ́ láabi ajínigbé bandit yìí wọ́n ṣe alábàápàdé bàbá náà tó sì jí gbé lọ sí inú igbó. Níṣe ni àwọn ọmọ àti mọ̀lẹ́bí fún ẹni tó jẹ́ bàbá ọ̀hún láti fi ohùn léde síta báyìí pé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ti kàn sáwọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹni tó jẹ́ bàbá àwọn, níbi tá ti béèrè fún mílíọ̀nù lọ́nà 30 náírà, ₦30 million, fún owó ìtúsílẹ̀. Níṣẹ́ làwọn ọmọ ọ̀hún ni àwọn ti fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá, ikọ̀ Àmọ̀tẹ́kùn àtàwọn tọ́rọ̀ kàn nínú ètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ létí láti tètè báwọn gbé ìgbésẹ̀ lórí bí bàbá àwọn ṣe gba ìtúsílẹ̀ padà wá sílé láyọ̀ àti àlàáfíà báyìí. Kábíyèsí ti pàṣẹ o, ọba ìlú ní kí gbogbo Fúlàní darandaran kí wọ́n ṣe bẹ́ẹ̀ fi ìlú wọn sílẹ̀ ní kíákíá kánmọ́nkóbó. Èyí wáyé lẹ́yìn ìkọlù alágbára táwọn oníṣẹ́ láabi ọ̀hún ṣe níbi tá ti gbẹ̀mí ènìyàn tí kò dín ní 50 ní ìpínlẹ̀ Benue. Orí adé tó pè ní Ochi tí Otukpo Odù ìyún ní ìpínlẹ̀ Benue, Ọba John Eemoye, ó ti fi ìròyìn léde tó sì ti pàṣẹ fún gbogbo àwọn Fúlàní darandaran ètò wà nínú ìlú tó pè ní Otukpo ní ìpínlẹ̀ Benue wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀ kó gangara wọn láti fi ìlú wọn sílẹ̀ ní kíákíá kan mọ́ kóbó báyìí. Àṣẹ náà wáyé lẹ́yìn ìkọlù alágbára ètò àwọn Fúlàní bandit náà wọ́n ṣe sáwọn olùgbé abúlé tó pè ní Nobi ní agbègbè tó wà ní Otukpo yìí, èyí ní ìpínlẹ̀ Benue, níbi tá ti ṣekú pa ènìyàn tí òǹkà wọn kò tí ì dín ní 50 lásìkò tá a fi ń kó ìròyìn jọ. Níṣẹ́ náà sọ bímọ wípé lójijì náà wọnú ìlú náà wá, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan. Ìtàn ṣe ní àlẹ́ wípé ọ̀gọ̀rọ̀ ẹ̀mí òun ló ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ, tó sì tí òkú àwọn ènìyàn sílẹ̀ nínú ìlú náà gẹ́gẹ́ bá a ṣe ní fọ́nrán rẹ̀ lọ́wọ́.
Èyí tá a lè ṣe àfihàn rẹ̀ fún wa látàrí pé ìròyìn náà ló bani lọ́kàn jẹ́, tó sì mú ìbànújẹ́ gorí ẹ̀mí ẹni. Àmẹ́ tó bá ní àwọn fẹ́ rí i láti lè jẹ́ kó máa jẹ́ ẹ̀rí máa jẹ́ mìṣó, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp. Gẹ́gẹ́ bí ìṣe wa, lẹ́yìn ìkọlù alágbára náà, ó ní orí adé ọ̀hún wá pàṣẹ fáwọn Fúlàní darandaran wípé gbogbo yín pátápátá porongodo, ẹ gbọ́dọ̀ palẹ̀ ẹrù yín mọ́ báyìí ní kíákíá, kẹ́ ẹ sì fìlú àwọn sílẹ̀, torí pé gbígbé pọ̀ pẹ̀lú yín kò mú àlàáfíà kankan wá fún àwọn, bí kì í ṣe pé ìdúnkokò mẹ́mìí ẹni àti ìfi ẹ̀mí ṣòfò. Orí adé ọ̀hún òun ló pàṣẹ o. Níṣẹ́ náà wàá rọ àwọn orí adé tó kù ní agbègbè náà wípé káwọn náà gbé ìgbésẹ̀ yìí o, ká lè bá ṣẹ́gun àwọn Fúlàní darandaran tó ń ṣekú pa àwọn ènìyàn wọn ní kọ̀rọ̀kọ́ndù agbègbè náà. Àyànfẹ́, ọwọ́ ti tẹ̀ wọ́n. Adúpẹ́, adúpẹ́ pé òkun. Àwọn ọlọ́pàá náà ya wọ ibùdó àwọn ajínigbé ní ìpínlẹ̀ Imo. Ọwọ́ tí ajínigbé méjì pẹ̀lú oríṣiríṣi orí orí ènìyàn tó bá nínú igbó tán wà pẹ̀lú ìbọn AK-47 àtòhun ìjà olóró míì. Inú igbó tán pè ní Mbara ní ìpínlẹ̀ Imo ó ní ìkọlù ọ̀hún ló ti wáyé, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé pé níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tọpinpin àwọn ajínigbé tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn ènìyàn, jí àwọn ènìyàn gbé ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Imo ọ̀hún lọ́jọ́ 6 oṣù keje ọdún tá a wà yìí náà ni wọ́n wọ inú igbó lọ lẹ́yìn tí ọwọ́ tẹ àwọn méjì tán jẹ́ afurasí ajínigbé. Wọ́n sì fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò wípé ibo níbi tí ẹ ti ń ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù yìí àti ibi tẹ́ forí mù sí lẹ́yìn tẹ́ bá ti já àwọn ènìyàn gbé. Níṣẹ́ náà ní àwọn méjèèjì ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣáájú àwọn ọlọ́pàá lọ sí inú igbó ọ̀hún, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe àyẹ̀wò gbogbo kọ̀rọ̀kọ́ndù inú igbó náà. Sí ìyàlẹ́nu, wọ́n bá orí èèyàn, ìyún orí òkú gbígbẹ nínú igbó ọ̀hún àti tàwọn ẹranko míì tó fi mọ́ oríṣiríṣi ohun ìjà olóró gẹ́gẹ́ bí ìbọn AK-47 àtàwọn nǹkan míì tó lòdì sófin nínú igbó tí wọ́n fi ṣe ibùgbé wọn báyìí. Níṣẹ́ lọ́wọ́ ti bà wọ́n méjì o, nígbà tó sì náwọn tó kù, wọ́n ṣe ìwádìí wọn lọ́wọ́ fínífíní láti fi páńpẹ́ òfin mú wọn. Ọlọ́wọ́dún wọn ó fún wa ní fọ́nrán ọ̀hún níwọ̀n bá bó bá ṣe gbà, torí pàní láǹfààní láti ṣe àfihàn orí òkúta bá nínú igbó ọ̀hún, ṣùgbọ́n ẹ̀rí àwọn oníṣẹ́ láabi tán wu ìwà láabi náà nínú ìtẹ́sí gbá ọ̀rọ̀ látẹnu àwọn ọlọ́pàá tán ṣe ìkọlù sí wọn ní ibùdó wọn ọ̀hún.
What's the name of this forest? Mbara stroke Obokofia. You are one of the kidnappers arrested in this case, right?
Yes, sir.
What's your name?
Light.
You too. You are one of the kidnappers arrested during the process of investigation, right? What's your name?
Eric.
Eric. So you people led the operatives to this place after the operatives might have passed.
No, No noise here.
Hold on. After the operative might have passed the about 1 hour inside the river with a local boat down to this place. We trekked 3 hours before we were able to see all this. This to be a water. Inside water they are using inside the forest, led by ACP Oladimeji and Cartridge. Recover everything. As let me see the cartridges. The cartridges.
See gun here o.
See gun o.
See AK o.
See AK o.
See AK here o.
See AK o. See AK o. Four magazine o. Jesus, recover it as an exhibit. Recover it as an exhibit, please. Recover the AK as an exhibit. Thank God. See another cartridge. Please.
Ẹ káàbọ̀ padà. Abẹ́lẹ́dùmarè kó túbọ̀ jẹ́ kí ọwọ́ pálábà àwọn oníṣẹ́ láabi ọ̀hún kó túbọ̀ máa ṣẹ́gi ni ò káṣírí wọn máa tú, kí wọ́n má ní ibì kan àǹfààràsìn kò sí ní kọ̀rọ̀kọ́ndó orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ẹjá máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Èdùmàrè má máa pa wá lẹ́kùn ká má rí ìbànújẹ́ o. Ẹ wá wo ijó ayọ̀ lẹ́sẹ̀ ọkọ̀ principal yìí tán gba ìtúsílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tán kọrin ìdúpẹ́ ní ilé ìjọsìn. Àná tí ń ṣe ọjọ́ 12 oṣù keje ọdún tá a wà yìí, níṣe ní ìdùnnú àtayọ̀ tó fi mọ́ ijó ayọ̀ àtẹ̀rí ẹ̀yẹ ló gbẹnu àti ẹsẹ̀ ẹni tó jẹ́ ọkọ principal yìí tí gba ìtúsílẹ̀. Ẹ rántí wípé ọkọ principal ọ̀hún, èyún ọ̀jọ̀gbọ́n Àrẹ̀mú, olónìtàkùrọ̀sọ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tó ṣe àbẹ̀wò sí ìjọba ìbílẹ̀ Oríire nígbà tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tó ṣẹlẹ̀, níbi tó ti júwe ara rẹ̀ pé ìyàwó òun gangan ó ní olórí àwọn ènìyàn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún, ètò sì ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Níṣe ni ọkọ̀ principal ọ̀hún lọ́wọ́ mọ̀ ló fi ijó sẹ́sẹ̀ tó sì ṣe bẹ́ẹ̀ dẹ́rìn ẹ̀yẹ.
Àtorin ìdùnnú lẹ́yìn tí ìyàwó rẹ̀ tó jẹ́ olórí àwọn olórí ilé ìwé ọ̀hún tó padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Èdùmàrè má bà wá nú jẹ́, má jẹ́ ká rí ìkorò nínú ayé wa. Kò sí tó dàbí ìdùnnú àti ayọ̀. Ẹ jẹ́ kọ́ lọ́wọ́ dán wá gbé wọlé o, kárí bí ọkọ ọ̀hún bó ṣe ń ṣe bẹ́ẹ̀ fẹsẹ̀ rájò tó sì ń jíjó ayọ̀ nílé ìjọsìn. Ẹ káàbọ̀ padà. Elédùmarè kò ní sọ ìdùnnú wa di ìbànújẹ́. Tó bá sì jẹ́ pé ìbànújẹ́ làwa ń kojú lọ́wọ́ báyìí, Èdùmàrè yóò bá wa sọ di ìdùnnú. Àníró burúkú lákàtà ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ já bá ẹni tó jẹ́ ọkọ pírísìpọ̀ yìí náà dúpẹ́ lábala àríwísí inú comment section, ká bá wọn yin Olúwa lógo. Mọ́ ń tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Ìjọba ti ṣàwárí ibi ìwakùsà táwọn oníṣẹ́ láabi ọ̀bàyéjẹ́ ti ń wakùsà lọ́nà tí ò bá òfin mu ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n sì ti gbẹ́sẹ̀ lé báyìí. Ibi ìwakùsà kan tí wọ́n lọ wà ní òpópónà Ilé-Ifẹ̀ sí Iléṣà tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ti ṣe àwárí báyìí lọ́jọ́ 12 oṣù keje ọdún tá a wọ̀ yìí, níbi tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú àwọn òṣìṣẹ́ tán wakùsà náà lọ́nà tí ò bá òfin mu àtọ̀nà àìtọ́, ètò pè ní illegal mining lóde eléyìnbó. Ẹ̀ sì rí wípé ìwakùsà lọ́nà tí ò bá òfin mu yìí, òun gangan ní ìpínlẹ̀ àìsí ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bọ́n ṣe ń ṣe ní àlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n kó sí inú ìwakùsà ọ̀hún àtàwọn tó gbéṣẹ́ náà wọn ò ní wọ́n ṣe bẹ́ẹ̀ sí àtìlẹ́yìn fáwọn oníṣẹ́ láabi ọ̀hún nípa pípèsè ohun ìjólóró láti máa fi ṣe ìkọlù sáwọn aráàlú ní agbègbè náà, kó wá tó di wípé ọ̀rọ̀ máa bọ́ sórí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà náà ti gbé ẹsẹ̀ lé ibi ìwakùsà ọ̀hún, nígbà tí wọ́n sì ní wọ́n ń ṣe ìwádìí ẹni tó wà ní ìkíà, ẹni tó wà ní ìgbẹ́nu lílo àwọn ènìyàn ọ̀hún lọ́nà tí ó bá òfin mu. Wọ́n lọ́wọ́ ni wọ́n ṣe àfihàn fọ́nrán rẹ̀ fún wa, ètò yìí náà rí bí nǹkan ṣe lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. K'Elédùmarè kó túbọ̀ máa ṣàánú fún wa, kó ṣẹ́gun fún wa lágbọn ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Ẹjẹ fẹlẹ náà ṣẹnu mi dédé síbí fún ti àsìkò yìí. Ó níyàn iṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ̀bá wa jẹ́ ìfẹ́ làbá ẹ̀kọ́ ìbínú títí dìgbà tájọ máa fojú níjú fáyọ̀ pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wọ̀ yìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ nǹkan sí wa lábẹ́ aṣọ láti béèrè fún fọ́nrán arákùnrin tó jẹ́ ògbólógbò báńdíìtì ìtàn ṣekú pa òun tá a sì fẹ́ ránṣẹ́ sí yín. Bẹ́ẹ̀ sẹ́ ń kí wa tẹ́ ń kí wa tẹ́ ń lù wá lọ́gọ̀ ẹnu, ó mú wa lórí wù, bẹ́ẹ̀ ló sì ń tẹ̀ wá síwájú láti ti máa mú àwọn ìròyìn tó jẹ́ òkodoro wá sójú mọ́ máwòrán ìtẹ́jú olólùfẹ́ wa lórí ìkànnì yìí títí dìgbà tá a tó jọ máa pàdé. Ire àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.
Ẹ bá gbọ́ tí
ALF Yorùbá TV.
Pumping machine. Scapegoat náà wọ́n need. Wọ́n bá ti point out dealer wọn, that is all. Tí wọ́n fẹ́ fi wọ́n ṣe. Rọra má rí o.
ALF Yorùbá TV.
Iṣẹ́ Martins.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.